But májẹ̀mú tí church wa dúró lé lóye yẹn, tí MFM bá lè keep májẹ̀mú tiwọn, tí Deeper Life keep ẹ̀, tí the Apostolic keep ẹ̀, why CAC, the foundation, the first Pentecostal of the church?
Ní eléyìí, ẹ gbọ́ o, mo rí ojú ọ̀run rọ òjò, òjò pọ̀ ní gbogbo àgbáyé. Ojú ọ̀run yẹn rọ òjò bọ̀, bójò yẹn bá ti kan là wá di abẹ́rẹ́, a máa gún àwọn èèyàn lára abẹ́rẹ́. Ah, Olúwa, kí ni òjò tó tún da abẹ́rẹ́? Olúwa wí pé.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ọba ní òkè ọ̀run, àyànfẹ́ àti ọmọ Ọlọ́run, òní on the 31st of December 2023, ẹ gbọ́ iṣẹ́ tí Olúwa rán mi sí gbogbo àwọn ọmọ Ọlọ́run fún ọdún 2024 tó kẹ́yìn àti àkíyèsí fún àwọn bàbá mi nínú ìjọ Àpọ́sù ti Kristi. Ẹ̀kẹta ni wípé àánú mẹ́ta tí àwọn ọmọ Ọlọ́run máa ń lò rílò láyé, àtèyí tólúwa ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run nínú mẹ́ta yẹn, ìkan tẹ́ ẹ máa fi rìnrìn àjò ọdún 2024. Kí n tó sọ ohùn Olúwa fún orílẹ̀-èdè àti àgbáyé àti àkíyèsí fún ìjọ Àpọ́sù ti Kristi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, ọba tá a lè ṣàlàyé rẹ̀ kọjá bá a ti mọ̀, Ọlọ́run tá a gbàgbé sẹ́yìn tá a bá wájú, ọba tó ń bínú tá a rò pó ń yọ̀, ọba tó ń yọ̀ tá a rò pó ń bínú, ọba tí a pè ní atáyé múso bí ẹran, ọba tí ń jẹ́ ṣèfẹ́nù rẹ tán kí n tó bẹ̀rẹ̀ tèmi, Ọlọ́run ìjọ Àpọ́sù ti Kristi, Ọlọ́run bàbá wa Akíndayọ̀mí tó dá ìjọ rẹ̀ padà sílẹ̀, Ọlọ́run bàbá wa Rúbẹ́jọ́ tó dá GoFundMe sílẹ̀, Ọlọ́run bàbá wa Mósè Orímọládé, Ọlọ́run àwọn tó rìnrìn àjò ìgbàgbọ́ tán bẹ̀rẹ̀ dáadáa tán dẹ̀ parí ẹ̀ dáadáa, Ọlọ́run àwọn tí kò fi ayé sọ ayérayé nù, agbẹ́yìnga nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti gbogbo ibi tí yóò dé láyé. Olúwa, gba ọpẹ́ wa, gba yẹn wa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wá jẹ́ kí message 2024 yìí rìn káàkiri, agbẹ́yìnga lórí wọn, gba ọpẹ́ wa. Ògo ni fún Jésù lókè ọ̀run. Message tí ó rán mi láti sọ fún ayé yìí, gbogbo ibikíbi tó bá fẹ́ ṣẹlẹ̀ nítorí àánú lórí message yìí tí ò ní mú ògo bá orúkọ rẹ, mo fẹ́ kó o yí dànù, kí àsọtẹ́lẹ̀ búburú tí mo rí kó má torí mi ṣẹ fáwọn àyànfẹ́, kí àánú sọ̀rọ̀ lórí ìdájọ́. Olúwa ṣe bẹ́ẹ̀. Bí ó bá wá jẹ́ lóòótọ́ ìfẹ́ rẹ tó fẹ́ kó ṣẹ, iṣẹ́ ìránṣẹ́ tó rán mi, má jọ̀ọ́ pa àwọn àyànfẹ́ lára o. Ọba àwọn ọba, ní ìkẹyìn kárí ọká tó rí ikú, together we shall make eternity. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nǹkan mẹ́ta mo fẹ́ sọ. Èkíní, iṣẹ́ ìránṣẹ́ tó kẹ́yìn ní 2024, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀. So èkejì, àkíyèsí fún àwọn bàbá wa nínú ìjọ CAC àtúntọ́lọ́run tó rán mi sí wọn. Ẹ̀kẹta ni iṣẹ́ ìránṣẹ́, àánú mẹ́ta tí àwọn ọmọ Ọlọ́run máa ń lò, ṣùgbọ́n ẹyọ kan tí Olúwa ní kí n sọ fún yín kẹ́ fi ìrìnàjò ọdún tuntun. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níbi àánú mẹ́ta yẹn. Àánú àwọn ọmọ Ọlọ́run, àánú àkọ́kọ́ ni àánú bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ láàárọ̀. Àwọn ọmọ Ọlọ́run ló máa ń ní irú àánú yìí, àánú Job. Orúkọ míì tí àánú jẹ́ ni àánú Job. Job jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run.
Ó jìyà ní àárọ̀ títí ìgbé ayé rẹ̀ bà Bíbélì jẹ́. Ìgbé ayé ẹ̀ bà ó bà ó ó ó fún wa ní concern, but at the end, a gbọ́ pé Job ráàánú gbà. So kí ni àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ayé Job? A gbọ́ pé ìgbà tí ìjì wá, ìyàwó rẹ̀ lọ. Nígbà tí ìyàwó rẹ̀ lọ, nígbà tọ́lọ́run máa mú ìkólọ Job padà, Bíbélì ò sọ fún wa pé Job pé ìyàwó rẹ̀ kú. Bíbélì ò dẹ̀ sọ pé ìjì ló lé ìyàwó lọ. Bíbélì ò sọ fún wa pé Job pé ada ó lọ, ó padà fẹ́ ìyàwó rẹ̀ padà lójú alẹ́ nígbà tí àánú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbé ayé rẹ̀ ó fẹ́ kọlu Bíbélì. Jóòbù rì mọ́rì without diversion. Bíbélì ò dẹ̀ sọ pé ìyàwó rẹ̀ kú. Ó lè wá ṣẹlẹ̀ o, ṣùgbọ́n at the end, orí àánú gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run lónìí, àánú Jóòbù là ń lò. Á jìyà jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, ńgbò bá dojú alẹ́, àánú á wá sọ̀rọ̀. Ẹ wo àwọn bàbá wa ọlọ́wẹ̀rẹ́, ìyà yẹn pọ̀ láàárọ̀ bọ̀, wọ́n forí tì í. Ńgbò di alẹ́, ayọ̀ wá dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, they will suffer in their beginning. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ mi ní èní yìí, ní 2024, àánú Jóòbù ò ní jẹ́ ìpín yín. Ẹ má sọ̀rọ̀ pé mo fàfi ìkan nínú àwọn ìgbé ayé àwa nù wọn náà tá a sọ̀rọ̀ àti jìyà púpọ̀ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, àánú Jóòbù, àánú bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ láàárọ̀. Mi ò béèrè yẹn fún ẹ̀yin àyànfẹ́. Àánú èkejì, òun ni àánú wòlíì, àánú àwọn akọni, àánú seasonal mercy, seasonal mercy, àánú bí àjẹ́ kan tán òmí ò wọlé, àánú tó ní season. Orúkọ míì fún àánú tó ní season ni àánú Èlíjà. Bí Èlíjà bá ti jẹ lọ́wọ́ opó tán, tí ó bá ti tán, á padà sẹ́dọ̀ ọyẹ ìwó, á padà sọ́dọ̀ adádérákàrà. Èlíjà tí ò dẹ̀ ráàánú gbà, tí ebi ń pa yìí, bó bá bọ́ òjò sọ̀rọ̀, òjá gbọ́. Bó bá ìjì sọ̀rọ̀, ìjì á gbọ́. Bó bá ilẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ á gbọ́. Bó pe iná, iná sọ̀kalẹ̀. Pẹ̀lú bó ṣe jẹ́ akọni tó jẹ́ alágbára, tó jẹ́ ẹni ìpè tó, kò rí àánú gbà. Bí ò bá jẹ̀ kan tán, òmí ò wọlé. Bó lóore kan ò lọ, kò ní rí mi. Á mo gbàdúrà fẹ́yìn tí ẹ̀ ń gbọ́ mi. Ogun àánú bí àánú bí àjẹ́ kan tán, òmí ò wọlé. Àánú bí owó ò tán bá a jẹ, àánú bá a san gbèsè kan, òmí àtọwọnú ilé gbèsè míì. Irú àánú Èlíjà, seasonal mercy will not be your portion. Gbogbo ẹ̀yin tí ẹ pín message, ẹ kọ́lẹ̀ ní 2024, seasonal mercy will not be your portion. Àánú ẹ̀kẹta nítorí àkókò, àánú Joshua. Àánú Joshua. Kí lorúkọ àánú Joshua? Àánú ibikíbi tí èmi bá fi ẹsẹ̀ mi tẹ̀, ìwọ yóò gbà á fún mi. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Joshua ló wicked jù ní gbogbo àlùfáà nínú Bíbélì. Kí nìdí tí mo fi sọ ni pé Joshua jẹ́, Bíbélì wípé Joshua sọ pé tó bá jẹ́ tèmi àtàrà ilé mi, ọba Olúwa la máa sìn. So Joshua ní mercy fún àgùntàn. Bágùntàn lè ṣègbé kó ṣègbé, kò sí tó kàn án. Ó ṣàfèsì ìdílé ẹ̀ according to tó sọ. And at the end, kẹ́ wá wo ẹni tó sọ pé tó bá jẹ́ tòun àtàrà ilé òun yìí. Nígbà tó máa di ìwé Joshua 24 sí 19 lọ sísàlẹ̀, Bíbélì sọ pé gbogbo Israẹli sì mọ Ọlọ́run ní ọjọ́ Joshua. He was the first ìránṣẹ́ Ọlọ́run tó break record. Even títí Jésù fi kú, Bíbélì ò sọ pé gbogbo ayé mọ Ọlọ́run. Mósè, Bíbélì ò sọ pé gbogbo ayé mọ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a pè ní Bíbélì gbogbo, Bíbélì ò sọ pé wọ́n mọ Ọlọ́run nígbà wọn. But Joshua tó sọ pé kò sí èyí tó kàn kàgùtàn, Ọlọ́run sọ fún pé ibikíbi Joshua tó bá ti fẹsẹ̀ tẹ̀, òun máa gbà fún ọ. And number two, Bíbélì wí pé Joshua ó sì gbó, ó sì pẹ́, ó sì gba gbogbo ilẹ̀, pé àwọn ọmọ Ísírẹ́lì sì mọ Ọlọ́run ní ìgbà rẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa ní kí n sọ fún yín, ní ọdún 2024, ní four second third, ẹ máa béèrè àánú Joshua. Gbogbo ìlú tẹ́ ẹ bá ti fẹsẹ̀, tẹ́ ẹ bá ti lọ, ẹ make sure pé ẹ tẹlẹ̀, ẹ fẹsẹ̀ tẹlẹ̀, ẹ béèrè àánú ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, Olúwa gbà fún mi. Àánú ibikíbi tá bá ti gbóhùn mi, Olúwa gbà fún mi. Ẹ béèrè àánú Joshua, àánú ibikíbi tí ẹsẹ̀ mi bá tẹ̀ láyé, Olúwa gbà fún mi. Ẹ sọ fún àwọn ọmọ yín, ẹ jẹ́ kí message yìí ó dọ́dọ̀ àwọn ọmọ yín pé àánú ibikíbi táwọn ọmọ mi bá tẹ̀, tọkọ mi tẹ̀, táyà bí wọ́n wọ, bí ayé gbé wọn wọnú court, tá a gbé wọn wọnú sẹ́ẹ̀, bàbá ti ń débẹ̀, àánú tí yóò gbé wọn jáde yóò sọ̀rọ̀. Àfi ká má fẹsẹ̀ wọn tẹ̀lẹ̀ ni. Bí ẹ bá lọ travel, ibikíbi ẹ fẹ́ lọ gba visa yín, ẹ fẹ́ lọ ṣe ìwé ẹ, ẹ kọ́kọ́ mú ẹsẹ̀ yín kalẹ̀ pé Olúwa, ibi mò ń lọ yìí, o ti sọ wípé 2024, àánú ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, ìwọ yóò gbà fún mi. Ẹ wá ẹ four second third, ẹ ṣe ní gbogbo ọdún 2024, kí ẹ wá wo ohun tọ́lọ́run fẹ́ mú jáde. Àdàbí o tọ́lọ́run ò bá rán mi iṣẹ́. That is iṣẹ́ Olúwa generally fún gbogbo àwọn àyànfẹ́. Ẹ bá mi pín message àánú mẹ́ta, àánú àdìtú mẹ́ta àwọn ọmọ Ọlọ́run. Àánú tí ẹ máa lò fún 2024 òun ni àánú ibikíbi tẹ́sẹ̀ wá bá tẹ̀, àánú Joshua. So Olúwa yóò wà pẹ̀lú wa. Mò ń sọ fún wa, bí ẹnikẹ́ni bá fẹ́ bá mi sọ̀rọ̀, 08238030562. Ẹ wá gbọ́ iṣẹ́ Nàìjíríà àti àkíyèsí ọ̀rọ̀ ìjọ Àpọ́sù ti Kristi. Mo fẹ́ bá bàbá wa Ọládélé, mo fẹ́ pe àkíyèsí bàbá wa Ọládélé sí kankan. Mo fẹ́ pe àkíyèsí bàbá Ìskáyà sí kankan. Mo fẹ́ pe àkíyèsí bàbá Jẹ́gẹ́dẹ́, wòlíì Jẹ́gẹ́dẹ́ àgọ́ àdúrà sí kankan. Mo fẹ́ pe àkíyèsí ẹ̀gbọ́n mi wòlíì Alọ́ sí àkíyèsí kankan. Mo fẹ́ pe àkíyèsí bàbá wa Fúnṣọ́ Àkàndé sí kankan. Mo fẹ́ pe àkíyèsí bàbá wa Táíwò Òjó sí kankan. Mo fẹ́ pe àkíyèsí bàbá wa tó jẹ́ alága ní Ìpẹ̀tu Ìjẹ̀ṣà báyìí, Samson Afúyẹ́ sí nǹkan kan. Mo sì fẹ́ pe àkíyèsí bàbá Ẹyẹ bí Ọ̀kín sí nǹkan kan. Mo fẹ́ pe àkíyèsí gbogbo àwọn ọmọ CAC sí nǹkan kan. Ní ti iṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, number one, mo rí ère gbogbo àwọn tó ti jẹ oyè tán ti di ààrẹ ní Nàìjíríà, both military and civilian. Ère gbogbo wọn wá wà ní orí ojú ọ̀nà. Olúwa gbé mi débẹ̀ o. Gbogbo wọn wá wọ aṣọ àsíá Nàìjíríà. Gbogbo aṣọ àsíá Nàìjíríà yẹn ni ẹ̀jẹ̀ wà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tó wá wà lára aṣọ ti ère Tinubu, ẹ̀jẹ̀ yẹn pọ́n ju gbogbo wọn lọ. Ó pọ́n kanlẹ̀, ó di red. Mo wá béèrè, kí ni ìtumọ̀ aṣọ àwọn olórí tó ti ṣèjọba àti aṣọ Nàìjíríà tó wà lọ́rùn wa àti ẹ̀jẹ̀ tí Tinubu tó pọ̀? Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí a dìde àdúrà. Ìjọba Tinubu yóò fi irú èèyàn tí ẹ̀mí tán àti ìfi ṣòfò rí kí ìjọba Nàìjíríà. It will be the first government tó máa wé ìṣẹ̀mí Nàìjíríà jù, tí ẹ̀jẹ̀ dẹ̀ máa sàn jù. Ọba àwọn bá sọ yẹn fún mi o. Àwọn èèyàn lè criticize mi o, wọ́n lè bú mi, wọ́n lè ní àwọn wòlíì kan lè ní ẹ á máa pè Olúwa ní kó má ṣàsọtẹ́lẹ̀ mọ́. Àwọn Tòbáyà àti Sábálátì, àwọn wòlíì míì lákùrẹ́, míì ní Èkó, míì lábùjá, míì ní abroad, pé Olúwa ní kí n dákẹ́ àsọtẹ́lẹ̀, pé kí n má sọ mọ́. Àwọn Tòbáyà àti Sábálátì. Àwọn míì náà lè sọ wípé eléyìí tá a máa fi ṣàsọtẹ́lẹ̀, ká máa gbàdúrà. Àsọtẹ́lẹ̀ dúró láyọ̀tọ̀, àdúrà dúró láyọ̀tọ̀, ọ̀rọ̀ Ọlọ́run dúró láyọ̀tọ̀. Nínú Bíbélì, ìtò bá bá ìfẹ́ Ọlọ́run mọ́ ẹ, nǹkan kan tó Olúwa lè sọ ni pé àsọtẹ́lẹ̀ tí ìbá ti ṣe ìfẹ́ Ọlọ́run, èké àsọtẹ́lẹ̀, ká má sọ. But pé wòlíì kan sọ pé Ọlọ́run ní ká dá àsọtẹ́lẹ̀ dúró instead of ká máa gbàdúrà, orí burúkú ni. Àwọn tí Ọlọ́run ti fi í lẹ̀ ló lè sọ bẹ́ẹ̀. Kò sí ẹnikẹ́ni. Bíbélì sọ pé ìran tí wòlíì ò bá sí, ìran yẹn á yapa ni.
So nǹkan àkọ́kọ́, wọ́n lè bú mi, wọ́n lè gàn mí, kò kàn mí ní ìbéèrè nǹkan kan nínú ìrìnàjò ìgbàgbọ́ kí n délé ni. Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ nìyẹn o. Olúwa ní kí gbogbo wa dìde o. Mi ò fi ìran mi, àsọtẹ́lẹ̀ mi dẹ́rùn báyé o. Olúwa ní kí gbogbo wa dìde. Ìjọba yìí ni yóò ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó pọ̀ jù láyé. Ẹ lọ kọ́ lẹ̀. Ṣùgbọ́n tá a bá dìde, tá a bá gbàdúrà, kò sí ní tàdúrà ò lè ṣe o. Number two, mo rí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣọ̀fọ̀ akọni méjì ní 2024. Wọ́n ṣọ̀fọ̀ akọni méjì. Even Christianity wà nú ẹ̀, but lórílẹ̀-èdè akọni làwọn méjèèjì. Ẹ jẹ́ á gbàdúrà kọ́lọ́run ó yí ìmọ̀ yẹn dànù. Number three, ẹ gbọ́ mi dáadáa. Number three, mo rí ọba ìlú Ìbàdàn àti igbákejì ẹ̀, gómìnà àná, ṣé Àlàó Akálà, gómìnà àná tó jẹ́ igbákejì ẹ̀ tí wọ́n jọ wà bẹ́ẹ̀ ní ìsìn. Àwọn méjèèjì ní ìdádúrà ní 2024 o. Gidi ni o, ká gbàdúrà o. Number four, yàtọ̀ sọ́ba ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́, àjálù ńlá kan wà nílẹ̀ Yorùbá o ní 2024 o. Mo rí ère Odùduwà tó mì pẹ̀lú ìjì ńlá tó dẹ̀ sọrí dó báyìí. Mi ì mọ tí ó ṣẹlẹ̀ sí ìjọba ilẹ̀ Yorùbá nílẹ̀ àwọn àyànfẹ́ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n mo rí ó mì kí ère Odùduwà yẹn gbigbigbigbigbì, ó dẹ̀ sorí sọ báyìí. Kò tí ì gbórí dúró ká tó gba ìran ẹ lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbàdúrà. Àjálù ńlá kan náà tún wà nílẹ̀ Yorùbá o. That is number three. Number four, mi ò mọ̀, mi ò mọ̀. Mo rí agbádá ńlá tí wọ́n kọ gómìnà sí o ní 2024, especially ní Òkè Ọya àbí. Ẹ tún gbàdúrà fún gómìnà mìíràn o, kí orílẹ̀-èdè má tún ṣòfò gómìnà. Àdú ìran yìí, Ọlọ́run ní jẹ́ ó ṣẹ o. Alágbára, mo bẹ̀bẹ̀ ni o, ṣùgbọ́n mo rí o kí ẹ lè kọ sílẹ̀, kẹ́ lè mọ̀, ká lè jọ gbàdúrà kí ìran búburú ó má wá sí ìmúṣẹ. Number four, ní 2024, Senate President Akpabio ó máa wọnú ewu ńlá kan o. Àwọn tí a bá gbàdúrà fún, ọdún yẹn máa mì í, ó máa mì í. Mo sọ ti Wike fún yín pé mo rí i pé ìjọba aṣọ òṣèlú ya lọ́rùn ẹ̀. Mo sọ a lot of things. Mo sọ ti ìṣẹ̀lẹ̀ tẹ ní September, ogun tó ṣẹlẹ̀ ní Israel àti àwọn àgbègbè ẹ̀ o, pé Olúwa ní àwọn tó ń kó èèyàn lọ sẹ́ẹ̀ pé ó máa ti ọ̀run wọn o nípa ogun. Mo sọ àjálù àgbáyé tó affect gbogbo èèyàn. Mo sọ ti bàbá wa àyànfẹ́ Akérédolú o. Mo ní mo rí Àkúrẹ́ pé ó ṣọ̀fọ̀ ojú ọ̀run. Mo sọ fún wa o, but ẹ ń criticize mi, kò kàn mí o, but èmi máa sọ ọkàn Ọlọ́run fún wa. Ádà ẹ gbà mí gbọ́ o, ẹ gbà mí gbọ́, mo ti jẹ́ iṣẹ́ Olúwa. Mo mọ̀ pé ogun mẹ́ta ni ọmọ Ọlọ́run mọ́ àwọn olódodo máa ń jà àtàyànfẹ́: ogun ọ̀tẹ̀, ogun ìbanilórúkọjẹ́, ogun rìkíṣí àti ogun ìkọ̀sílẹ̀. Mo ti gbà yẹn tẹ́lẹ̀, mo ti mọ̀ nínú Olúwa. Thank you. Ìyẹn ní ti 2024, ní ti Senate President. Bí mo ti sọ ti gómìnà fún wa o. Ní eléyìí, ẹ gbọ́ o, mo rí ojú ọ̀run rọ òjò, òjò pọ̀ ní gbogbo àgbáyé. Ojú ọ̀run yẹn rọ òjò bọ̀, bójò yẹn bá ti kan là wá di abẹ́rẹ́, a máa gún àwọn èèyàn lára abẹ́rẹ́. Ah, Olúwa, kí ni òjò tó tún di abẹ́rẹ́? Olúwa wí pé tá a bá gbàdúrà dáadáa ní 2024, ìnira tá a ríru rẹ̀ rí lágbàáyé yóò ṣẹlẹ̀. Ìnira yẹn yóò pọ̀. Ẹ lọ kọ́lẹ̀ o, but lágbára Ọlọ́run, àánú máa sọ lórí àwọn ọmọ Ọlọ́run o. Finally, mo rí ọ̀fọ̀ má ní ìgbàgbé kan o.
Aṣọ dídún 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 dúdú tó fojú ọ̀run, Aso Rock. Olúwa sọ fún mi pé Nàìjíríà, ìjọba Nàìjíríà yìí, mi ò sọ pé inú Aso Rock o, bọ̀ ìjọba Nàìjíríà yóò ṣe ọ̀fọ̀ burúkú kan ní orílẹ̀-èdè tá a bá múra sí àdúrà, ká dúró, ká dúró, ká gbàdúrà, ká dẹ̀ yí padà. Ní ìparí, ọba àwọn bá sọ fún mi pé ikú aláboyún á fẹ́ pọ̀. Àmì méjì mo rí lójú ọ̀run: àmì ikú aláboyún, àmì ẹ̀fọ́rí. Olúwa ní ká fi gbàdúrà kó má ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí àti gbogbo àwọn ọmọ wa tó wà ní abroad káàkiri ayé. Finally, Olúwa, gbogbo ohun tí mo rí yìí, kí làwọn àyànfẹ́ lè lò gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ tí gbogbo ìjì yìí ò ní fi ṣẹlẹ̀ fún wa, tí àwọn ọmọ Ọlọ́run ò ní fi pín nínú wàhálà? Ọba àwọn bá ní kólukúlukú ra Bíbélì, ká fi Bíbélì titun ká fi gbàdúrà fún ọjọ́ 9 àkọ́kọ́, ọjọ́ 12 àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ ọdún 2024. Bó jẹ́ 2 minutes, bó jẹ́ 3, kò gba, kò kan ti gbàgbọ́, kò kan ti mùsùlùmí, kò kan ẹnìkankan, ẹnikẹ́ni ló lè ṣe, kó ṣáà jẹ́ Bíbélì, pé ọ̀rọ̀ Ọlọ́run nìkan ṣoṣo ní ààbò tó lè dájú lórí wa ní 2024, ló lè mú wa la ọdún yẹn já láì séwu. Ẹ dẹ̀ gbàdúrà fẹ́mi náà. Mo rí àwòrán mi pín sí méjì, ṣùgbọ́n mi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn. Ẹ gbàdúrà kí Ọlọ́run jọ kó mú mi ìrìnàjò ọdún yẹn, kó fún mi lórí ọ̀fẹ́ èyí tó ti fún mi lọ. Mi ò tún lè sọ ju bẹ́ẹ̀. Ẹ gbàdúrà fún mi kọ́lọ́run ràn gbogbo wa lọ́wọ́. Thank you. Eléyìí ti iṣẹ́ orílẹ̀-èdè. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín message ti CAC yìí. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o. Ẹ̀ṣẹ̀ tí CAC ní mo ṣe àwọn. Èkíní, CAC ìjọ mi jọ ìjọ ẹ̀mí, ìjọ tí àwọn bàbá wa dá ilẹ̀ láti fi pọ̀ṣù ayérayé, láti fi kó àwọn èèyàn dé ọ̀run. Ṣùgbọ́n ní ìsín, àwọn bàbá wa wá ń lo ìjọ yẹn láti fi make síwájú. Ẹ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá Ẹ̀sọ́ Ọládélé, ó lóun fẹ́, òun àti bàbá Ẹ̀skáyà wọ́n làwọn ní ọ̀. Bàbá eléyìí tó lọ yìí, ó ṣe 100 years. Ẹ̀sọ́ Ọládélé tó débẹ̀, ó lóun fẹ́ ṣe census láti fi lè kó owó, torí owó, torí wọ́n sọ pé wọ́n ti ṣe gbogbo ètò yẹn. Mo dákẹ́ látijọ́ yìí. Èwo ni ti census nínú iṣẹ́ Olúwa? Look at this. This is number one tí àwọn bàbá wa ṣe. Àwọn fẹ́ ṣe census. Census tá a dẹ̀ fẹ́ ṣe nísìn, ó torí owó ni. Bàbá Ọládélé tó dẹ̀ fẹ́ ṣe census pẹ̀lú bàbá Ìskáyà yìí tá fẹ́ ṣe ìkà ènìyàn, a máa ṣèkànìyàn ti Nàìjíríà, a tó ṣèkànìyàn ti CAC. Bàbá Ọládélé tó dẹ̀ fẹ́ ṣe census yìí, wọ́n gbàgbé pé 85% ìjọ yìí, olùdásílẹ̀ ló ní. Olùdásílẹ̀ ti gba ìjọ lọ́wọ́ CAC gangan. Àwọn èèyàn tẹ̀dẹ̀ rí ní congregation wa CAC, Ogunléndé ló ṣọ́ọ̀ṣì alọ́, àwọn ará ìta ni. Tí o bá rí èèyàn tó pọ̀ ní ìjọ bàbá Táíwò Òjó Ọ̀dẹ̀skáyà, ará ìta ni o. CAC, tó bá rí àwọn èèyàn tó pọ̀ ní congregation wa lọ́dọ̀ Jẹ́gẹ́dẹ́, àwọn outside people ni, àwọn tó bá ìṣẹ́gun wá, àwọn tó bá ìdáǹdè wá, wọ́n ẹ̀ sọ ọmọ ìjọ o. Àwọn yẹn la fẹ́ ṣe census rẹ̀ fún. That is number one. Number two, ní oṣù, ní ọdọọdún, gbogbo alága, gbogbo ààrẹ wa ló máa change constitution. Constitution tí ẹ̀sọ́ Ọládélé fẹ́ change, tó change láìpẹ́, tó ń ṣe èyí tó wù. Ọládélé ò ronú wípé òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ àti Skaya, wọn ò ronú pé constitution ká lọ̀rọ̀ wá kù, ìṣọ̀kan, àlàáfíà, ìfẹ́ lè ọ̀rọ̀ wá kù. Ní ìsín, Ọládélé àti bàbá Ìskáyà tó wá pa bàbá wọn, tó pa bàbá wa rẹ́ nínú ìjọ yìí. Wọ́n pa àwọn bàbá wa rẹ́, wọ́n pa Babalọ́lá rẹ́, wọ́n bá ìjọba Babalọ́lá jà, wọ́n ṣe power house sí Ìkejì Arákejì.
Wọn ò fàwòrán Babalọlá sí power house yẹn, wọ́n fàwòrán Mary Slessor kan síbẹ̀ àtàngẹ́lì èṣù kan tí wọ́n ń sìn, wọ́n fi bẹ̀. Tí o bá dẹ̀ wo gbogbo bíbọ̀dù Alọ́, Èsìkáyà, Násùrù, Táíwò Òjó, gbogbo wa tẹ́ ẹ bá wo bíbọ̀dù wa, àwòrán wa la gbé síbẹ̀. Ìkejì Arákejì Babalọlá lọ ló pè síbẹ̀. Kí ló ṣe àwòrán ti Babalọlá tí Èsìkáyà parẹ́ ń bẹ̀? Ẹ máa wọ́n fẹ́ gbogbo legacy tí àwọn baba ńlá wa fi lélẹ̀, wọ́n pa gbogbo rẹ̀. Number 3, títí di àárọ̀ yìí, Deeper Life, ọ̀dọ́ àwọn ọmọ wa ló bá bẹ̀rẹ̀. MFM wọ́n dúró lórí májẹ̀mú, Deeper Life dúró lórí májẹ̀mú, gọ́fàmẹ̀ntì dúró lórí májẹ̀mú, The Apostolic dúró lórí májẹ̀mú. CAC tó wá jẹ́ ìjọ àkọ́kọ́ tó jẹ́ pé obìnrin wa kì í wọ ṣòkòtò, obìnrin wa kì í wọ earring, obìnrin wa kì í sórí sílẹ̀ ṣọ́ọ̀ṣì. Ní ìsín báyìí, ìjọba ìskáyà, ìjọba àwa ìgbàlódé àti ẹ̀sọ́ Ọládélé, àwa fi àyè gbogbo ẹ̀ lẹ̀ torí pé à ń wá mẹ́mbà, àwa ọmọ ìjọba ọ̀run. Ẹgbọ́n ẹ̀yin àyànfẹ́, ìtafẹ́ pamídìrè ìtí Jẹ́gẹ́dẹ́ torí ẹ̀ sọ pé mo bú CAC nìyẹn. Ṣé àwa torí ayé ká sọ̀run nù ni? Ẹ wá wò ní ìsín, bàbá Ìsáyà lọ sí London, ẹni tó ń kọrin lẹ́yìn ẹ̀, ẹ wo bó ṣe sí orílẹ̀ tó wọ ṣòkòtò. Ní first Sunday December, ẹnìkan béèrè lọ́wọ́ daddy Táíwò Òjó ní ìsọ pé ṣòkòtò wíwà bí wíwẹ́rìn wíwọ̀ pé ẹ̀ṣẹ̀ o àbí má lọ ọ̀run, but májẹ̀mú tí chọ́ọ̀chì wá dúró lélẹ̀ yẹn, tí MFM bá lè keep májẹ̀mú tẹ́wọ́n, tí Deeper Life keep ẹ̀, tí the Apostolic keep ẹ̀, why CAC, the foundation, the first Pentecostal of the church? Kí ni ìṣòro wa? Torí pé owó. Ẹnìkan béèrè question ní Sunday school lọ́wọ́ Táíwò Òjó, ó ní téèyàn bá wà nínú ẹgbẹ́, bóun ló ṣe mà, bóun ló ṣe máa mà ní first Sunday? Tí ẹ bá rí i tó kó sétí, Tiwa Savage ò gbọdọ̀ kó sétí. Tí ẹ bá rí ètè ẹ̀ i tó kó sétí, kó kó sétí tó sórí lẹ̀. Bàbá wa Táíwò Òjó dẹ̀ ń da lóhùn, ó dẹ̀ wà níwájú church torí owó ní ìgẹ̀wọ́n o. Bí Olúwa bá fún wọn lórí ọ̀fẹ́, ẹ jẹ́ ká dá ìjọ yìí padà sí oore ọ̀fẹ́ tó àwọn bàbá wa fi bẹ̀rẹ̀. Bíbélì sọ pé má ṣe pààlà ìgbani rẹ̀ lọ́yọ̀. Ẹ wo àwọn oníṣòkòtò káàkiri ní ìní ẹ̀ṣẹ̀ bọ̀. Kí ni májẹ̀mú CAC gángan fi bẹ̀rẹ̀? Ẹ wá wo nísìn eléyìí tí mo sọ nípa ti bàbá Fúnṣọ́ Àkàndé, bàbá àwọn bàbá bàbá yìí. À ń ṣe Hero Week, alọ́gbé òkú bàbá ẹ̀ sí Hero Week. CAC ṣe náà, òun ló dẹ̀ bẹ̀rẹ̀ Hero Week. Ìtí ẹ̀ mà nìyẹn, òun ló bẹ̀rẹ̀ Hero Week ní kejì pẹ̀lú àwa ọ̀dọ́ àti Skaya. A ṣe Hero Week, ó ṣe tiẹ̀ lọ́hùn, ó ṣe tiẹ̀ lọ́hùn níyẹn. A tún ṣe bàbá Ìskáyà ṣe tiẹ̀ ní kejì, bàbá wa Fúnṣọ́ Àkàndé ṣe tiẹ̀, Táíwò Òjó ṣe tiẹ̀ the same way. Gbogbo wa la mọ̀ ẹ́ pé àbíyé day, àbíyé convention, gbogbo CAC ló ní. Tó bá jẹ́ pé ayé, tó bá jẹ́ pé a ní ìṣọ̀kan, unity la máa fi pè é sun. Ẹ kò yẹ kí Ìskáyà ṣẹ̀ṣẹ̀ tó gbé program abẹ́ni kankan tó gbé program pọ̀tó, olúkúlùkù ṣe tiẹ̀. Tá a bá wo Alọ́ díẹ̀, a lọ wo Ìskáyà díẹ̀. Tá a bá wo Ìskáyà díẹ̀, a lọ wo Táíwò Òjó díẹ̀ lórí media. Gbogbo ẹ̀ orúkọ ṣe. This is a mess up. Ẹ jẹ́ unite. Ìskáyà ò wà láfíà fún church, owó ló ń pa fún wa. Ní ìsín, mo fẹ́ jẹ́ kí a lọ wo nǹkan kan. Alọ́ kó gbọ́ ohun tí mò ń sọ yìí, kí alọ́ gbọ́ ní ògo. Alọ́ lè jù mí lọ́jọ́ orí jọ ní ògo àti àánú, ṣùgbọ́n lọ́jọ́ orí mo gbà lábúrò, mo ṣáájú rẹ̀ dáyé nínú iṣẹ́ Olúwa náà, mo jù ú, ṣùgbọ́n ní ògo àti àánú bàbá ló jẹ́ sí mi. Mo dẹ̀ ń bu ọlá yẹn fún alọ́ tí gbogbo wa fọlá rẹ̀ tọrọ. Alọ́ ṣe òkú bàbá ẹ̀, ó lọ ẹ̀ bá àmùyàwó ẹ̀ sí lóyìnbó. Alọ́ sí rédíò station, ó lọ ẹ̀ bá àmùyàwó ẹ̀ sí lóyìnbó. Alọ́ sí camp, ó gbé ìyàwó ẹ̀ pamọ́ sí ní ìgbèkùn, ó lò ràwọ̀ ìyàwó ẹ̀.
Alọ́ ó ṣí ṣọ́ọ̀ṣì, ó gbéyàwó rẹ̀ pamọ́, ó gbé sínú ìgbèkùn, ó sọ ìyàwó rẹ̀ di ó dẹ̀ ń celebrate obìnrin mi. Alọ́ celebrate ìyàwó níyàwó, ó celebrate ọkọlọ́kọ. Alọ́ celebrate ìyàwó ẹ̀ rí. Ohun tí bàbá Abíára ṣe, Alọ́ náà tún ṣe. Abíára ẹ̀ bá mú ìyàwó ẹ̀ kó tó kú. Ọmọ ọ̀run àpáàdì tó fẹ́ kẹ́yìn ló ṣẹ̀ wá gbé sáyé. Èsìkáyà ẹ̀ bá mú ìyàwó ẹ̀ títí títí títí, kò bu ọlá fún. Ìgbà tó di general evangelist ní CAC ṣẹ̀ṣẹ̀ ajá kẹsíbẹ̀ náà kò tí ì mara. Alọ́ náà tó gbé tiẹ̀ dìde, ó sòkú bàbá ẹ̀, ó sí ilé, ó sí camp, ó ṣe gbogbo, ó sí radio station, ó sí gbogbo kẹrẹrẹ. Alọ́ torí pé òun ń lo ògo àtìràwọ̀ ìyàwó òun, ó ń lò ó. Ọkùnrin olórí burúkú ní máa ń silent ìyàwó. Olórí burúkú ọkùnrin ni. Tí ìbá ṣe pé CAC jẹ́ ìjọ burúkú, tí CAC jẹ́, tí ìbá ṣe pé CAC jẹ́ ìjọ tí ò kì í ronú, tí à ní congregation, tí à ní olórí, àwọn tó yẹ ká suspend ni. Bó ló ti máa kárí ayé tí gbogbo wa máa fọlá rẹ tọrọ, tí wàá máa ṣe àwọn nǹkan má ní gbàgbé títí láéláé, tí wàá torí pé ìràwọ̀ ìyàwó rẹ lò ló tó máa lọ sálẹ̀ tẹ̀, torí àwọn tó fún wọn lágbára, bóyá wọ́n fún ẹ lágbára. I'm sorry to say wípé ìyàwó rẹ ò gbọdọ̀ jáde lọ́jọ́ ayọ̀ o, àgbẹ̀dọ̀ rí ìyàwó rẹ kó celebrate ẹ lọ́jọ́ ayọ̀. Aláàmà, take note. Olúwa yóò wà pẹ̀lú yín o. Ẹ pe alọ́kẹ̀yìn tẹ́ ẹ súnmọ́ èyí tí mo sọ èyí tẹ́ ẹ bá dẹ̀ máa bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀ sí mi, mo fi tí ọjọ́ tí alọ́ náà bá ti tó bí àwọn ọmọbìnrin, ọmọbìnrin alọ́ náà tó fẹ́ ọkọ tó lówó, tó lókìkí, tí gbogbo ayé ń fọlá rẹ tọrọ. But àwọn ọmọkùnrin, ọkọ tó bá fẹ́ àwọn ọmọ alọ́, bí ìta lọ ṣe fún ìyàwó ẹ̀ lọ́lọ́run máa lò láti ọjọ́ ayọ̀ gbogbo tí àwọn ọkọ wọn bá ní, wọn ò ní ọmọ alọ́ ní sí ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ support ẹ̀, ọjọ́ tẹ̀yin náà bá ti tó bí ọmọbìnrin, gbogbo ọmọbìnrin, ọjọ́ ayọ̀ tí ọkọ ẹ̀ bá ní láyé, wọn ò ní celebrate àwọn ọmọ yín obìnrin. Ẹ wo bó ṣe pa obìnrin yẹn sáyé. Ẹ wo Prophet Dairo, ẹ wo alọ́gbọ́n yẹ, gbogbo wọn ní ó celebrate ìyàwó wọn. Alọ́ ṣe bẹ́ẹ̀ rí. Bóyá kẹ̀tórí àwọn tó ń promote ẹ̀, bóyá wọ́n ti sọ pé ọjọ́ tó bá ti promote ìyàwó, tó bá ti celebrate ìyàwó, pé wọ́n á padà lẹ́yìn. Bóyá kò dẹ̀ lọ gbàgbára níbì kan tá a sọ fún pé ọjọ́ tó bá ti lè gbé ìyàwó ẹ̀, tó bá ti celebrate ìyàwó ẹ̀ lọ́jọ́ ayọ̀, pé ó máa wálẹ̀. Bóyá yẹn ló bá lẹ́yìn tó bá dọ̀là nísìnyí, yóò sọ pé personal kínní òun ni ipò tó personal life mi kò kan nìkan kan, ó kàn mí. Bó ti ní kò ká ní tó ṣe obìnrin yẹn lọ́lọ́run náà tó jẹ́ káwọn ọmọ rẹ̀ obìnrin ó là kọjá. Gbogbo àwọn tó support wọn, àdàbí tọ́lọ́run bá sí ní CAC. Bó ṣe gbóbìnrin yẹn pamọ́ sí ní ìgbèkùn nítorí ní gbogbo ọjọ́ ìràwọ̀ rẹ̀, ọjọ́ ayọ̀ ẹ̀ tó celebrate ẹ̀, Ọlọ́run náà tó ṣe gbogbo àwọn tó support ẹ̀, ọmọ àwọn obìnrin náà tó larí òkan bẹ́ẹ̀ kọjá. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi. Ẹ kọ́lẹ̀ ó lè ṣe máa níyàwó tó máa celebrate ìyàwó níyàwó, ẹ̀dẹ̀ ń kó family wa ọ̀dọ̀ ẹ wọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. A family without marriage and a home is a rubbish. Mo dẹ̀ dúpẹ́. Eléyìí mò ń sọ nípa bàbá Ìpẹ̀tu Ìjẹ̀ṣà, Àfúyẹ́. Ó gbọ́ tí mò ń sọ yìí. Mo gbọ́ wípé ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi. Ẹjọ́ rẹ kọ́. Ìgbà tó dé Ìpẹ̀tu Ìjẹ̀ṣà, àwọn bàbá ẹ̀dá táyé kẹ́yìn ní Ìpẹ̀tu Ìjẹ̀ṣà tó kó orí burúkú wá láti Ìlàwẹ̀, gbogbo wọn ló ti fẹ́ lé ọ lọ, tó ṣèwé, tó kó gbogbo owó ìlú jẹ. Wọn kò kàn mí, owó ló ń wá, èmi ń wá ìjọba ọ̀run. Ní finally, alọ́ ń tẹ̀lé ẹyọ bí òpin. Ṣé gbogbo CAC ò mọ̀ pé ẹyẹ bí òpin òmíràn CAC ni? Ṣẹyẹ bí òpin, ṣẹyẹ bí òpin wájú ọmọ Ọlọ́run ayé burúkú? Ṣé CAC náà mọ̀ pé ẹyẹ bí òkín kan ayé kan ni? Ẹyẹ bí òkín ló dúró tẹ̀síkáyà tó gbede ipò. Ẹyẹ bí òkín náà ló tó wà lẹ́yìn alọ́. Ọjọ́ tí alọ́ ti ń bẹ́yẹ bí òkín ni mo ti mọ̀ pé wàhálà wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹyẹ bí òkín, òrìṣà burúkú tí CAC ń bẹ̀rù, òrìṣà burúkú tí CAC ń bẹ̀rù, ẹyẹ bí òkín, èrò ọ̀run àpáìdì. Kí lẹ fẹ́ ṣe fún mi? Mo ti sọ tèmi. Finally, mo sọ eléyìí fún gbogbo ọmọ CAC, kí gbogbo ọmọ CAC eléyìí, pásítọ̀ wòlíì Jẹ́gẹ́dẹ́ àgbà àdúrà, àánú ẹ ṣe mí. Bíbélì sọ pé Jésúrónì, Jésúrónì, ìwọ jẹ yóò tán, ìwọ kì tán, ọ̀rá bù ọ́ tán, ìwọ ń tapa. Ó sọ, wòlíì Jẹ́gẹ́dẹ́ sọ wípé
Mò ń fi àfihàn, mò ń sọ àsọtẹ́lẹ̀ fún Nàìjíríà. Mi ò béèrè agbára. Àánú wòlíì bàbá Jẹ́gẹ́dẹ́ ṣe mí, èyí tí ò jẹ́ kí n dáhùn láti gbà tó ti ń bú mi, tó ti ń sọ̀rọ̀ sí mi ní 2000, láti October sí September. Mò ń tẹ̀lé, mò ń monitor ẹ̀, mò ń bá a lọ ní gbogbo program. Èyí tí ò jẹ́ ń dá lóhùn, èkínní, mo rí i pé wòlíì Ọlọ́run ni, ṣùgbọ́n odò ẹ̀mí ti gbẹ láyé ẹ̀, kò lẹ́mìí mọ́mọ́. Tí ẹ bá rí gbogbo tó wá ń sọ lórí media, wòlíì Jẹ́gẹ́dẹ́ ń jáde sọ̀rọ̀ pé eléyìí tá a máa fi gbàdúrà, tá a máa fi sọ àsọtẹ́lẹ̀ pé ká máa sọ, ká máa gbàdúrà, tó wà ní Bíbélì bẹ́ẹ̀. Ní ọdún yìí, Holy Ghost Congress, bàbá Adébóyè ti sọ àsọtẹ́lẹ̀, ní Èsìkáyà ti máa sàsọtẹ́lẹ̀ lóru òní. Bàbá Jẹ́gẹ́dẹ́, ìgbà ti lọ lórí ẹ̀ tí ìbá torí pé gbogbo ohun tó dẹ̀ torí ẹ̀ wá ń bú mi kó ní mò ń bú CAC yìí, torí pé wọ́n gbé mic fún ìpàdé obìnrin rere for the first time, torí pé wọ́n ó mínísà ní Hero Week tá a dálẹ̀ tó ń gangan mọ̀ nípa number three, torí pé ó fẹ́ regional revivalist tá a fi bí àwọn ọlọ́gbọ́n yọ bí alọ́bẹ̀ àwọn ọ̀dọ́ tá a ní ìdí ẹ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message. Wòlíì Jẹ́gẹ́dẹ́, ẹ lọ yí padà, torí àwọn tí ẹ̀ ń sọ, ẹ lọ yí padà. Mo bẹ̀ yín ni, ìránṣẹ́ Ọlọ́run, mo pè yín, ẹ lọ yí padà. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.